Ara wa ni. Àwọn bàbá ṣe ìkọ̀ Sùdánù Sùdánù. Musa connection Sùdánù. Sùdánù gbogbo Musa. Ìlú rẹ̀ pẹ̀lú ìtọ́jú. Máa wọlé alájà kúkúrọ́ tún mi. Alákọ̀wé mi Àdìjá. Alákọ̀wé alájà Àdìjá mi kúrẹ́. Àyàtàdé gòkè Mùsílẹ̀. Alákọ̀wé kúkúrọ́ tún Àdìjá. Alákọ̀wé kúkúrọ́ tún Àdìjá. Máa wọlé àbínà. Ògbómọ̀ṣọ́ nílẹ̀ tí wọ́n àbínà. Ó ṣe mú alákọ̀wé ní Mùsùlùmí. Máa wọlé àbínà. Ọmọ àbínà mi kì í kọ́. Ó ṣe alájà kúkúrú àtú. Alákọ̀wé ní kúkúrú àtú. Ayáta láti mú sí ìgbà o. Alájà kúkúrú àtú. Ọmọ àbínà ò ẹ̀kọ́ ọmọ Ògbómọ̀ṣọ́. Ọmọ sọ̀rọ̀ ogun lọ́lá. Àbí iná ò ẹ̀ máa ó lẹ̀. Ògbómọ̀ṣọ́ nílé wọn. Wọ́n náwó tirẹ̀ Olúwa. Ire ọmọ tọmọ Bọ́lá. Àṣàkẹ́ Adé. Ìyàwó tọ́ba lọ́la. Ẹgbẹ́ aṣọ. Adé tó kọ́ alẹ́ ìjọ. Àbí iná ẹ̀ máa ó lẹ̀. Òǹṣayé lọ sílé kíkọ́. Wọ́n mọ̀ tàbí iná bí iná mi dípọ̀. Ògbómọ̀ṣọ́ nílé àbí iná mi dípọ̀. Ọmọ sọ̀rọ̀ òògùn ọ̀la. Olówó aláàánú àbí iná mi dípọ̀. Àlàyé tó forí jágbó jágbó lọ sílùú London. Ó forí jágbó jágbó lọ sí Amẹ́ríkà. Ó forí jágbó jágbó lọ dé Jámánì. Dídé tó máa dé ọlá ló máa kó bọ̀. Ó wá dálé iṣẹ́ sílẹ̀ sí Nàìjíríà. Ó ké sí tẹ́rù tọmọ ní kí wọ́n wájẹ́. Jípọ̀ mi ò máa bí iná. Bọ́dẹ̀ bá rọṣẹ́ rúyà sí. Ṣe mọ̀ pé tó bá pẹ̀ràn kò ní fẹ́ nìkan jẹ́. Ó tún wá kọ́lé alára bára sílùú Ìbàdàn. Ó tún kọ́ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Àmínà o. Àmínà.
Mi ẹlẹ́ni àti ìpàdé alẹ́, ó sọ pé happy birthday to you, àbí aṣọ. Ó ní many happy returns, ìgbà ọdún ìgbà ọdún ọdún kan ìgbà ọdún ọdún kan. Báwo lẹ ó bí jẹ́ ó ní màmá yóò. Jagunmólú mi Àlàní Adé. Ọkọ yèyé oge lèdi ẹ̀sà mi. Alálà mi, Àlàní ẹ̀gbọ́n mi. Jagunmólú mi, bàbá Tọ́lá mi lẹ́kọ̀ọ́, bàbá Fàtí mọ́ta. Owó bàbá Mojí Sọ́lá mi, Àlàní Adé mi, Báńkọ́lé mi, Àgùntàṣọ́lò, Sọ́jú Àjíbọ́lá mi, tó ń jẹ́ Wàzírí. Ẹkú dìde tàlàyé aṣọ. Adé o, Adé o, Adé o, Adé o. Azeem, gbogbo bàtà bàbá, kọjá sọ́lá, kọjá sọ́lá. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ, gbogbo nọ́mbà tí wọ́n bá jù, gbogbo ara yòówù tẹ̀lé dá. Lelelelelelele. Jíbọ́lá Waziri. Ajíbọ́lá Waziri. Ajíbọ́lá Waziri. Gbogbo Èkìtì lọ́wọ́ ẹ̀ ló wà. Ọjà sówó wá sí i. Ṣé Ajíbọ́lá Waziri? Ó ṣe Ajíjọlá Waziri. Ọjà sówó. Ọkọ̀ tàkùkẹ́ ìṣàrò. Owó bàbá sọ́tà. Àwọn àjíjọ láwà sí i. Ọjà sówó. Ọjà sówó. Ooo. Ajíjọlá o, Waziri. Ajíjọlá o, Waziri. Ajíjọlá o, Waziri. Ajíjọlá o, Waziri. Gbogbo ẹgbẹ́ alálùbáríkà, ẹgbẹ́ yàtọ̀ sí ra wọn, nǹkan yàtọ̀ sí ra wọn, olórí yàtọ̀ sólórí. Àríyá tí Sudan ọmọ náà ṣe é ní.
Ìlú tó bọ́lá tó bọ́yọ̀, wọ́n ti kalẹ̀, èmi bá balẹ̀, ẹ máa lọ, ènìyàn sọ̀rọ̀ kan.
Babaláyé Sudan. Èèyàn ti wọ́n yà ṣáwó. Èèyàn wọ́n yà ṣáwó. Ìmùlẹ̀ títa lájẹ́ smart. Ìmùlẹ̀ alájí smart o. Àlàyé ńlá. Ọ̀nà bọ́dún rí. Smart alájí bàbá lájẹ́ mi. Ṣùgbọ́n babaláyé mi yé, babaláyé mi jọ̀wọ́. Babaláyé mi yé, babaláyé mi jọ̀wọ́. Ìwà làwọn agbójúlé, ìwà làwọn àfẹ̀yìntì. Àbọ̀lúwa máa pa ọ̀nà òṣèbí kan tó wá dìbò lọ. Ọ̀gá ẹyẹ. Ọmọ yàtọ̀ sámọ́, ọmọ yàtọ̀ fún.
Ó ṣe bí kan mo ṣàìkọ́ nation. Ọkọ̀ tí wọ́n lọ́la. Máyà ṣàwòrán o. Máyà ṣàwòrán o. Máyà ṣàwòrán o. Èmi ni wọ́n dá bàrà àwọn ọkọ̀ lára. Ìyá ni wọ́n máa wọ́n gbẹ̀rún wọ́n kò ṣù lórí àgbà ọlọ́jì. Èmi ni wọ́n dá. Ṣayé pẹ́, ṣayé pẹ́, ṣayé pẹ́. Ó kà ṣàìjáyé pẹ́. Ayé lóṣù bá jẹ́ dájú rẹ̀. Ẹni tó bá ń gbọ́ wọ́n bá ń ṣe òun ẹni tí ò ní ìwà fàámà. Máyà ṣáà bẹ́ẹ̀ wí rèé olóògbọ́dọ̀. Ayé kan ló wà ẹ̀jẹ̀ ká ṣàyè. Ẹ má gbàgbé yéé Ọ̀túnba Ọláwọlé mi jìwé mi. Ọmọ tòye lẹ́kọ̀ọ́ jìwé mi. Jìwé mi ká lọ́sàn tó pọ̀. Ipò ọba dára o, ipò ọba dípò. Àbínà ipò ọba dára o, ipò ọba. Ẹ wo ipò yìí lọ́pọ̀lọpọ̀ ẹ ti máa dé bẹ́ẹ̀. Ìgbàṣẹ́ kọ̀ọ̀kan náà ìlówó, ẹ ò kọ̀ọ̀kan náà ìláṣọ. Ẹ ò dẹni àtàtà, ẹ ò dẹni àyà, ẹ wá dẹni táyé fẹ́. Orí bàjọba lọ́la, ẹ̀jẹ̀ máa dé bẹ́ẹ̀. Àbí iná ẹ̀kọ́ bá lọ́la, bàbá ẹ̀ bá ní. Àbí iná méjì pọ̀. Ìgbè student ẹ máa kúrú kalẹ̀. Ìgbè student ó kí ẹ kúrú kalẹ̀. Kúrú kalẹ̀ àjò ní adé mi. Adé kẹ̀kẹ́. Àdùnnú tí kò kọ̀ wọ́n. Àdùnnú tí kò kọ̀ wọ́n. Ọ̀túnba bá ń sálẹ̀ máa wọlé o. Ọ̀túnba bá ń sálẹ̀ máa wọlé. Bá ń sálẹ̀ mi Sùláìmánà. Àkàndá mi Sùláìmánà. Ọláyíwọlá mi Sùláìmánà. Òyìnbó ní pọ́pátì. Community. Akọ̀gùn gbọ́dọ̀ ṣìdí o. Ọkọ̀ tẹ̀lẹ̀kẹ́ ẹ̀rọ sísì ọlọ́ládé. Èèyàn ti tàdé mi àdé àṣọ. Ọmọ rẹ̀ gbọ́yà máa wọlé máa rọra. Bọ́ọ̀bì mi. Bọ́bì. Ẹ̀ẹ́n àṣẹ iná wa Ìbàdàn. Iléeṣẹ́ ti tọ̀tún bá bọ́bì. Ọmọ tọrẹ fàyà tèmi. Bọ́ọ̀bì mi. Bọ́ọ̀bì mi. Àléyàn ní. Ó ṣèyàn gan.
Gbogbo ojú ẹja. Àbúrò tẹ́símọ́nì mi. Àbúrò tẹ́símọ́nì mi. Àbúrò kùkùrọ̀tù mi. Ọmọlọ́lọ́. Àjìrí òyìnbó. Ṣó fẹ́ fọ́ ìpani? Ayọ̀ ni. Ayọ̀ ni. Ó fà. Ayọ̀ mi ní ọ̀rọ̀rùn mi. Ayọ̀ mi ní ọ̀rọ̀rùn mi. Ọ̀rọ̀rùn mi ní. Rúkà tí wọ́n máa ń lọ ayọ̀ mi o. Ọmọ tìyá lọ́jà ẹ̀ka wọn àjò. Máa ṣe bá lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Kásíká tó ń jẹ́ tajú òdìdí. Máa ń ṣètọ́jú ọ̀nà rẹ̀bù. Ọmọ ta Akíntúndé, Akíntúndé Sáìdì, Sáìdì ní ńlá. Ọ̀nàrẹ́bù ló ti ní ẹ̀kú kálẹ̀. Bájá bá ti lẹ́ni lẹ́yìn, ẹ ṣàmọ́ bá bọ̀ bọ̀. Ọlọ́run bẹ̀ lẹ́yìn mi, àwọn ènìyàn wọ́n kẹ́ sí ìtura. Tí wọ́n dúró dédé, tí wọ́n dúró wọ́n mú. Arẹwà láti ẹ̀ máa wọlé. Èèyàn ti jagun mọ́lú. Àlàní ẹ̀gbọ́n mi. Arẹwà báńkì láti mú mi, àwọn èèyàn ní ńlá. Àwọn ènìyàn gbàgbà rẹ̀. Ìmọ̀lẹ̀ tábà lọ́la. Adéyàsọ. Arẹwà tó jẹ́ láti fún. Èèyàn akọ́gun tó jẹ́ Rashidi. Akọ́gun Rashidi wọ́n ń kí ẹ. Láti fò ẹ́. Ṣeré fún láti fò wá. Láti fò ẹ́. Ẹlùlù fún láti fò wá. Bàrẹ̀ mọ́lẹ̀ ó ti fọ̀rọ̀ wọ́n sí o. Láti fò wá. Láti fò ẹ́. Ṣeré fún láti fò wá. Láti fò ẹ́. Ẹlùlù fún.
Ẹgbẹ́ Supreme Elders Forum. Kókó nínú ẹgbẹ́ Supreme Elders Forum. Ẹ̀rọ kí láti ẹ̀ṣẹ̀ kú láti. Gbogbo ayé la ó jẹ àwọn ìlànà ṣe. Pascal. Arẹwà láti wù mí. Kókó nínú ẹgbẹ́ máa ní. Ẹni tí gbogbo Supreme Elders Forum rí tí wọ́n ń fi fóònù tó fi ń wá. Wípé níbo ló wà àlàyé inú wa ni. Jagunmọ́lù máa wọlé máa wọlé. Àlàní ẹ̀gbọ́n wa. Ẹ ṣeré Àlàní o. Ẹ tún ṣeré Àlàní. Pascal ẹ̀gbọ́n mi. Owó ọkọ̀ kúkúrú. Bájá lẹ́ni lẹ́yìn yóò. Ẹ̀gbọ́n wọn máa pọ̀ mọ́. Ọba lọ́la máa wọlé máa rọra. Àbẹ́ aṣọ mi. Àkì ayé fẹ́mi lóye ó yá. Àkì ìlú fẹ́mi lóye ó yá. Ayé fẹ́mi lóye. Àbẹ́ àbẹ́. Àbẹ́ àbẹ́. Pásítọ̀ mi lajú náwó. Ajá lẹ́ni lẹ́yìn yóò. Ẹ ṣàmọ̀ pàápọ̀ gan. Akíntúndé Ṣáìdì mi. Akíntúndé Ṣáìdì mi. Akíntúndé Ṣáìdì mi. Ọmọ sílé àfọ́kà mi. Ọmọ sílé àfọ́kà mi. Ṣáìdì Akíntúndé. Ṣáìdì Akíntúndé. Ọmọ Kásítà. Èmi náà ọmọ Kásítà. Ṣáìdì náà ọmọ Kásítà. Kásítà lè máa wá. Lelelelele. Kásítà ó pọ̀ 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 pọ̀. Alájí Tajudeen mi, mọ́gàjí lẹ̀gbọ́n mi ní Ìbàdàn, Olúbàdàn lọ́la ṣóun máa ní Kásíkà. Mọ́gàjí before mọ́gàjí, mọ́gàjí before mọ́gàjí, Tajudeen ní Kásíkà. Ọjọ́ pọ̀ fẹ́ ní. Olókùn dúdú kàwọ́rù. Olókùn dúdú kàwọ́rù. Ìjọba ẹgbẹ́ kan Supreme Elders. Ìjọba ẹgbẹ́ kan Supreme Elders. Student olówó mọ̀gàjì Kásíkà. Supreme Elders Forum. Instrumental. Ẹ̀tẹ̀ jẹ́jẹ́ ìlú lẹ́yìn mi. Àìfẹsọ̀kẹ́ bọ́sì láì bá wọn jọ sí ìṣáájú nílé mi Kásíkà. Àìfẹsọ̀kẹ́ bọ́sì.
Olórí ẹgbẹ́ aláyé sùkúdà mi. Ọmọ jọjọ bàbá ẹ̀. Ire Olúwa, ire wàmídé. Èmi ṣàkíyèrè kan. Ọmọdé aṣọ ire. Tó bá ń jó kẹ́ ẹ má máa wí. Bàbá ẹ̀ ló wí. Òun fọwọ́ mọ́ mi lórí ẹ má bàjá. Bàbá ẹ̀ ló wí. Ire Olúwa ọmọ tó gbà yìí. Ọmọ tàṣàkẹ́ Adéyìí. Àṣàkẹ́ ọmọ Bọ́lá. Ìrẹ́ Olúwa ó wá ń sàn lọ́kùnrin. Ọmọ tó jọ dájì, ọmọ tó jọ mọ́mí. Ìrẹ́ Olúwa ọmọ tàṣàkẹ́. Ẹgbẹ́ náà wà ẹwà wẹ́gbẹ́ wa. Ẹgbẹ́ náà ẹgbẹ́ ọ̀sẹ̀ ẹgbẹ́ wa. Ẹgbẹ́ náà. Supreme ìjọba, mò ń pariwo mò ń pa látíá. Báwọn ṣáà ìjọba torí Ọlọ́run ọba. Ìgbé student mi náà rè. Ẹgbẹ́ náà wà ẹwà ẹgbẹ́ wa. Ẹgbẹ́ náà ẹgbẹ́ yàtọ̀ sẹ́gbẹ́ o. Ẹgbẹ́ náà. Èmi ò jẹ́ fojú lẹ́gbẹ̀ẹ́ wọn, ìwé student ló ṣeun. Ọmọ níwájú Olúwa student ló ṣeun. Kò lálẹ́ dùn ní abẹ́rẹ́. Ètò ọ̀gá ẹgbẹ́ náà wà ẹwà ẹgbẹ́ wa. Ẹgbẹ́ ńlá ẹgbẹ́ yàtọ̀ sẹ́gbẹ́ wa. Ẹgbẹ́ ńlá. Arẹwà Látìfù arẹwà. Arẹwà Látìfù. Arẹwà Lálàjì Smart. Bàbá kùnrin tó kẹwàá sí i. Gbogbo ẹgbẹ́ ẹkùn nìyẹn. Ìdìdí ẹni tó ń ṣẹjọ́ mi tó jẹ́ kókó nínú ẹgbẹ́ Supreme Members Forum. Ọba lọ́la mi tó ń jáde yasọ̀. Ìmùlẹ̀ tí Smarto ní alájì. Infinity máa wọlé ọmọ ọba ṣe. Ẹgbẹ́ náà wá ẹwà wẹ́gbẹ́ wa. Ẹgbẹ́ Supreme Members Forum. Ẹgbẹ́ náà. Ẹ má fọmọ ọmọ o. Ẹ má fi wèrè wọ́mọ lúwa mi. Ẹ má fẹni tó gbọ́ wẹ̀ni tó kàn mọ́ o. Ẹ má fi Supreme wẹ̀ni kankan. Alhaji Smarto, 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 Smarto Alhaji Aláyé ńlá. Smarto Alhaji ọmọ abọ́dúnrin. Smarto Alhaji bàbá alájẹ mi. Ọmọ abọ́dúnrin, Smart ọmọ abọ́dúnrin.
Ọ̀rọ̀ ìbáṣọ̀tì tó ẹ sọ lójú ọ̀rọ̀ lọ́rọ̀. Ọmọ akọ́dúnrún rẹ̀ ní ilẹ̀ òbí wọn fẹ́ láò wá fẹ́ lá. Abọ́dúnrún àsìlè pé náà ìlè sweet us. Àsìlè pé náà ìlè sweet us. Àsìlè sweet us. Ìlè pé náà àsìlè sweet us. Àsìlè sweet us. Àsìlè pé náà àsìlè sweet us. Ìdílé tí máa wọ̀ lọ́mọ́ bá ṣe máa wọ̀ jí àṣẹrẹ ẹ̀gbọ́n wa ọmọ bá ṣe wọn. Àìrẹ́fọ̀n ta lẹ́lẹ́ẹ̀mejì lónìí mo tún rọmọ bá ṣe wọn. Wọ́n gba dẹ̀dẹ̀ owó lọ́wọ́ bá ṣe wọn. Torí pé tó bá lọ péré ẹnìkan kó ti wà l'Amẹ́ríkà, àbó ti wà nílùú London, àbó ti wà ní Jámánì. Ẹ̀yin onílù mi ẹ̀yà jẹ́ àgbà wọn bá gbà kó tó di kó lọ pé kàkà ṣe. Infinity wọn dámọ́ mi o, fàṣẹ ń wéga pẹ̀lú tó gsp o, ó yẹ kó ti yé wọn. Infinity wọn dámọ́ mi o, fàṣẹ ń wéga pẹ̀lú tó gsp o, ó yẹ kó ti yé wọn. Ìṣàkó pàràbà ní ìtìyí ńlá ẹni láti pèpè pèrò pé ká sọ̀rọ̀ ẹ̀ lélẹ̀ ìpele ló pele Infinity director ó ṣe gbẹ̀gà fáṣẹ. Òṣè ní aṣàlẹ̀ mọ́ mi, Istanbul Hotel chairman, àfijù ọ̀jẹ̀yà oníléeṣẹ́ yàmìyàmì yàmìyàmì aṣọ ìmúlẹ́tì Infinity director ní fàṣẹ. Ọkọ rẹ̀ ní bébí mi, rẹ̀ ní aláṣọ. Òun lọmọ tó ń sọ lọ́wọ́. Kì í ṣe mímọ́ ṣe Infinity mi, kì í ṣe mímọ́ ṣe. Wà á rí pé wọ́n mọ̀ ń lò gbogbo pẹ̀lú ọmọ bá ṣe lè ṣe mímọ́ ṣe. Èèyàn ti tọmọ bàbá lọ́nà ọba òṣèré kan. Èèyàn tọmọ bàbá lọ́nà ọba òṣèré kan. Bàbá láyé mi tó jẹ́ Sudan. Sudan, Sudan. President, chairman, mayor nínú ẹgbẹ́ wọn. Supreme Elders Forum, ẹgbẹ́ ńlá, ẹgbẹ́ alálùbáríkà tó ń bẹ̀rẹ̀ kò fẹ́ kíra ìyẹn níkẹjà o. Èèyàn ti fi ní tì ọmọ bá ṣeun bá ṣeun gbẹ̀ngà aláṣẹ Istanbul Hotel tó fẹ́ ní jù. Aláṣẹ Infinity, Infinity Hotel, Infinity Motors, gbẹ̀ngà rẹ̀. Bí Ṣàngó pàràbà ní ti bí lánàá, ẹni bá ti pẹ̀lẹ́ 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 sọ́rọ̀ ẹ̀. Pípẹ́lẹ́ ló pẹ̀lẹ́ sí Infinity director, ó ṣe gbẹ̀ngà ṣe. Infinity wọn dámọ̀ ní o, fáṣẹ ń gbẹ̀ngà torí nínú ẹ̀sùn o, ó yẹ kó ti yé, ó yẹ kó ti yé o, ó yẹ kó ti yé o, ó yẹ kó ti yé. Sudan olórí ọkọ wa nílò lé.
Alẹ́ mi, àlàyé ńlá, àlàyé ńlá. Alẹ́ oṣù àlàyé mi ní bàbá àlàyé mi. Àlàyé mi. Alẹ́ oṣù àlàyé mi. Alẹ́ mú àlàyé mi. Alẹ́ mú àlàyé mi. Alẹ́ mú àlàyé mi. Alẹ́ oṣù àlàyé mi. Alẹ́ mú àlàyé mi. Àlàyé mi ń gbé ṣùgbọ́n ẹ̀fárá ìbàdàn. Tó bá di lọ́la Sátidé, àkọ́kọ́ máa ṣe títí bàbá wa. Ajíbádé Àmídù bàbá wa. A máa ṣe coronation wọn ní Civic Center. Ó ṣe wọ́n àsùnmọ́ iṣẹ́ rẹ̀. Àsùnmọ́ iṣẹ́ rẹ̀ ẹja. Èèyàn bá lẹ́bi ibú mi. Òyìnbó ló jẹ́ àlórí oṣù. Òyìnbó ló jẹ́ àlórí oṣù. Òyìnbó ló jẹ́ àlórí oṣù. Ìbò náwó, òun náwó alẹ́ nínú. Alẹ́ bí oṣù ní aláyé náà. Apádà sí burúkú orúkọ wọn. Ẹkùn ìdílé tálẹ̀ aṣọ mi, ọmọ ẹlẹ́ni àṣẹ ẹ̀ka o. Ọkọ̀ àṣàkẹ́ àdéhùn ògùn jáde ìgbà ìyá sọ. Tonílé ọjà àlejò, abẹ̀yẹ má ṣe bínú. Torí tànà bí máa gbádùn. Torí ti Jésù Kristi. Ẹ̀ẹ̀kan lọ́dún yìí náà ni òun la máa ń ṣọjọ́ bí ẹni. Adé aṣọ ó sọ jíjẹ múmu jìrọ̀rùn o. Jẹ́rọ jẹ́ lílì mi, ọkọ̀ tó yìí bá tún mi. Mọ̀gàjí ilé wa, mọ̀gàjí ilé gbogbo ti ta kótó. Ọkọ̀ sùn títọ́ yìí bàtù. Bàbá tẹ̀dún tó jọ bí, ó tún fi jù mí lànà mọ́. Jẹ̀rọ ní property, ìmọ̀lẹ̀ títa dé yá sọ. Jẹ̀rọ agúntaṣọ́nà, àpàdà sí burúkú oníkan jẹ̀rọ mi. Dájì mọ́mí, àwọn jẹ̀rọ mi tí ìṣe bí ọmọ lọ́dọ̀.
Dádì, mọ́mì, ọjọ́ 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 bí ọmọ lọ́dọ̀. Ọmọ Ìbàdàn, ó ṣe bí ọmọ Amẹ́ríkà. Ọmọ Ìbàdàn, ó ṣe bí ọmọ London.
Jẹ̀rọ máa ń gbẹ́sẹ̀ ní gbọ̀ngàn bàbá àgbàlagbà.
Bàbá nìyẹn.
Máa wọlé Túndé, ọmọ tó ní ìlànà abúlé ṣòwò, abúlé ṣòwò.
Thanks for watching Gboah TV. Remember to subscribe to our channel for more awesome videos. As we regularly release new content, we reward our top commenters every month. Thank you.